Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
I'm the bunch or skippers like Jamaican friends call me Capella, like my South Africans call me the Coco Master. Ẹ káàbọ̀ sórí ètò yìí o, kí lẹ ara yín gbọ́, kí lẹ rí gbọ́, kí lẹ fẹ́ tún gbọ́ lórí eléyìí tó touch the die, tẹ́ bá touch ẹ̀.
Ẹ ṣé o bàbá, ẹ ṣé o ọmọ, ẹ̀mí mímọ́, ẹ ṣé mẹ́ta lọ́kan àdúpẹ́. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o ọmọ, ẹ̀mí mímọ́, ẹ ṣé mẹ́ta lọ́kan àdúpẹ́. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá mi.
Kó tó di pé a máa bẹ̀rẹ̀ ìsìn ológo ti ọ̀sán òní. Ní báyìí, máa pe Bra TJ kó fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀. Bùrọ̀ TJ, ẹ fún wa ní àdúrà.
Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí mo rí gbà. Amen. Amen. Ká tó máa tẹ̀síwájú, a máa sáré ṣe kíní kan. Ẹjọ́ rí dájú pé ẹ ṣé o. Èmi rọ̀ ọ́ rí dájú pé o ṣé o. A máa sáré pé hallelujah 176. One to go.
Fún kíni, fún kíni, ẹ tani yẹn? Wọ́n kí ló pé? Ìgbà wọn fẹ́ parí ìsìn náà ṣe. Reduce ẹ̀.
Okay, ẹ ká hallelujah 76.
Kí ló dé 76 fún kíni? Délé, kò sẹ́lọ̀ mi bẹ́ẹ̀ yẹn ni. Dábàá ti lọ́wọ́ ìfẹ́ lómi. Lómi lómi. Kí ló ṣẹlẹ̀? Tani jẹ́ TJ? TJ! TJ! Gbé máìkì lẹ́nu. Ah! Máa lé sọ́kọ̀ báàgì.
Ní báyìí, máa pe Bọ̀dá Dára kó fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀. Bọ̀dá Dára, ẹ fún wa ní àdúrà.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún privilege tí mo ní láti gbàdúrà. Torí last 2 weeks èmi àti daddy yìí ń discuss.
Wo, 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 àdúrà ló ní kò gbà. Fi ta sọ last week lẹ̀. Ẹ gbàdúrà ìbẹ̀rẹ̀ kẹ́ jẹ́ kí n wọlé àti kí gbogbo eléyìí báyìí.
Ẹ má bínú sà. Eku èmé, eku èmé.
Tẹ́lẹ̀ lẹ́yìn, ọwọ́ bá máìkì wá.
Lẹ́yìn dára ni.
Eku wo ló tún mẹ́, kí ló ń ṣe ẹ́ báyìí? Gbogbo gbogbo wọ́sípù mo ti ṣe, àní kò gbàdúrà ìbẹ̀rẹ̀ kẹ́ jẹ́ kí n wọlé.
Ẹ jọ̀ọ́, ẹ díjú fún àdúrà. Ní orúkọ Jésù. Ẹ jọ̀ọ́, ẹ bọ́ fìlà yín. Kí ló ṣẹlẹ̀? Ẹ bọ́ fìlà yín.
Ẹ gbàdúrà lọ sí ẹ̀mí ọ̀dẹ́ nílò kẹ́kẹ́ bọ́ fìlà.
Ní orúkọ Jésù. Ò bá lè ṣàmín o. Ọlọ́run tó kún fún ipá àtàgbára, mo yìn ọ́ lógo. Olúwa gbọpẹ́ wa ní orúkọ Jésù. Ṣèbí wọ́n yìí láti máa sọ pé kò sí ewé, kò sí egbò. Olúwa gbọpẹ́ wa ní orúkọ Jésù. Ìwòyí ìjẹta mo fẹ́ lù yàn wá sínú ìjọ wa. I wanted to beat like mo lù ú pa, mo dì pẹ̀lú ẹ̀ torí mo sọ̀rọ̀ tí ò yẹ kó sọ. Ó sọ pé àgbádùn nínú ìjọ wa.
Sọ pé yìí mẹ́mbà ò gbádùn, àwọn daddy náà gbádùn.
Ó ní particularly daddy ò gbádùn.
Ẹ pè mí wọlé, ẹ pè mí wọlé.
Okay.
Ẹ pè mí wọlé.
Daddy, kò tí kàn tó bá kàn máa gbé ìwọlé.
Mo ní kó pè mí wọlé.
Daddy, kò tí kàn ẹ wọnú yàrá agbára lọ kẹ́ lọ máa bèrè
Ṣé wọ́n ló ṣe ní ìsìn ní? Ẹgbẹ́ ni wọ́n ṣe program.
Daddy, Daddy, ẹ má dà program yìí rú láti bẹ̀rẹ̀, ẹ má dàrú, kò tí kàn yín.
Pè mí wọlé, mo fẹ́ wọlé náà. Yálà tó rí ẹgbẹ́ báyìí. A ní pè mí wọlé, orúkún mi bì.
Ṣèbí inú yàrá agbára lẹ wà.
Pè mí wọlé, orúkún mi. Wọ́n yẹ tó yẹ kó ṣe é sí òṣè é sì sí bí.
Daddy, tí bá pè ìwọlé tí mo pè máa bínú o.
Ṣáà pè mí wọlé, mo ti fẹ́ wọlé mílẹ̀.
Daddy,
Ẹ ya program yẹn, màá ṣe mi.
Daddy, kí n yọ program.
Ẹ yá, màá ṣe mi. Pè mí wọlé.
Ní báyìí, mo fẹ́ pé bàbá mi nínú Olúwa.
Yeah.
Bàbá mi tí agbára Ọlọ́run ń gbẹ́nu ayé wọn. Bàbá mi General Overseer IPM Worldwide. Bàbá mi tí àwọn akọrin tí a ní orin tí a máa fi ń gbé wọn wọlé. Tí a máa sọ pé, "Father mi, ayé, Daddy yóò ìṣe, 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 Daddy yóò ìṣe,
Ẹ̀yin
Olúwa. Ẹ̀yin lógo. Ẹ tún yìn lógo. Amen. Gbogbo yín la kí ẹ kú ìjókòó. Ẹ ṣé tí ẹ wá fún àjọ̀dún ọdún yìí.
Mo rò pé ẹ ti kí wọn tẹ́lẹ̀. Ẹ jáde bí ẹ kí wọn bàbá. Ẹ má kí wọn bá.
Ọ̀rọ̀ ní báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí tí a ti fìwé pè ló ti wà lórí ìjókòó. Ṣùgbọ́n kó tó di pé a máa pè wọ́n, àwọn akọrin, a ní orin àrà kan tí a fẹ́ kọ. Ẹ máa bá wa ká lọ. Àṣàjọ̀dún àìbíyẹ ọdún dé o, hallelujah. Àjọ̀dún, àjọ̀dún, ọdún dé o, hallelujah. Ẹ kèrègbè wọ̀, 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 kèrègbè wọ̀, ó ṣe lọ.
Àwọn tó da ìlú wà lórí àwọn èèyàn, ewu tún kèrègbè. Ẹyọ kèrègbè bẹ̀, kò bá ọ̀dọ̀ Ọlọ́run. Ẹyọ kèrègbè, ẹyọ kèrègbè.
Daddy ti ní káyọ̀ kèrègbè wọ̀, kèrègbè wọ̀, wọ̀, wọ̀.
Ẹ máa jókòó, ẹ ká sọ̀rọ̀ pẹ̀lẹ́. Ẹ jókòó, ẹ ṣé. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ́ àwọn ọmọ
Ok, ní báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí wọ́n ti wà lórí ìjókòó bí a ṣe sọ, àti àwọn ìránṣẹ́ Ọlọ́run tí a fìwé pè, ìránṣẹ́ Ọlọ́run alààyè kọ̀ọ̀kan ní Ìgàndò, ẹ ké hallelujah kí àwọn èèyàn gbọ́.
Ìgàndò, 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 Ìgàndò. Ó ti pọ̀ jù. Keep it short.
Praise the Lord.
Come on down, come on down, come on down. Come on down.
Ìránṣẹ́ Ọlọ́run alààyè kejì tí a tún fìwé pè, àwọn náà ní ìránṣẹ́ Ọlọ́run alààyè Ìgànná, ẹ̀yin náà ké hallelujah.
Gbogbo èèyàn gbé ọwọ́ ọ̀tún lórí ẹgbẹ́ tọ̀sí lé ìkù.
Daddy, ṣe ti ní kọ́ ṣiṣẹ́ ìránṣẹ́ yìí?
Sílẹ̀, á lè dànù nísìnyí. O ṣé o.
Yes, sir.
Ó ti pè mí tẹ́lẹ̀ àbí?
Mo ti pè yín tẹ́lẹ̀, daddy, ṣe fẹ́ kí n tún yín pè ní?
Jẹ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Kò sí wàhálà. Ah! Daddy, God TJ, ẹnjìníà, wọ́n láwọn gbé ẹ̀bùn wá fún wa fún àjọ̀dún. Mo ti gbàgbé kí n sọ fún yín pé
Ẹnjìníà! Gbogbo ẹgbẹ́ àbẹ̀rẹ̀ lédè.
Bẹ́ẹ̀ni.
Ẹnjìníà! God bless you. Ṣé fún wa ní abẹ́ yá wa? Ibẹ̀ ká máa lò ó. Ó ilé abájẹ́ ìdìbò ṣọpẹ́. God bless you. God bless you. Délé.
Sir.
Start here.
Okay, sir.
Ẹni náà ṣe gan o. Inú mi dùn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn là ń rí gbà. Start here. Start here.
Start ẹ̀ náà. Start ẹ̀. Ah, start ẹ̀. Engineer.
Ṣọ́ọ̀kì.
Wọ́n ní kò fa sókè ẹ̀, sókè, fa sókè. Fa sókè ẹ̀.
Ó ti fà dáadáa.
Ó yá fa. Start ẹ̀. Start ẹ̀. Start ẹ̀. Start ẹ̀. Ah.
Ẹnjìníà, bóyá kẹ́ wá fà.
Ọlọ́run bá fà. Ẹ bàbá ọmọ ẹnjìníà. Ah, wọ́n lè ṣe. Ah, ẹ gbà.
Ẹ tẹ̀ bẹ́ẹ̀.
Yàgò, yàgò,
Sẹ́ni kọ́lá ẹ̀ lò tẹ́lẹ̀.
Ẹ ti lórí, ẹ ti lórí mi.
Daddy, bí a kò wá fi pè yín fàṣà.
Òótọ́ ni yẹn fi lórí fa. Daddy! Ẹnjìníà, délé, délé náà. Olúwa kó sì gbà wá. Ẹ ṣé gan ẹnjìníà o. God bless you, mo dúpẹ́ o. Ẹ ṣé gidi gan o. Ẹ ṣé o. Ẹ gbogbo ẹ̀dá bẹ̀rẹ̀ ní pé ìwà níbẹ̀ láti máa ṣàárẹ̀ nígbà tá a bá parí.
Okay, sir.
Wọ́n má ní gbé òjò àtúkọrí sí àkọrí sí ilé ìwòsàn. Àwọn máa darí mọ̀ bẹ́ẹ̀. Gbà ẹgbẹ́ kọ̀ọ̀kan àjọyọ̀ lẹ́yìn wọ́n tù wọ́n tù. Ẹgbẹ́ kọ̀ọ̀kan àjọyọ̀. Ẹ ṣé o. Ẹ ṣé gan o.
Ẹnjìníà ṣe o.
Ẹ ṣé gan o. Ẹ má Ẹ má wá ṣọ́ọ̀ṣì yìí mọ́.
Ẹ dẹ̀ má wàá jọ wa mọ́.
That's all.
Láti bí ẹ̀ka bẹ̀rẹ̀ sí torí
Wọ́n mi ò like gbàràgbàrà bó ṣe ń wò mí. Mi ò like nonsense. Tí wọ́n bá gbọ́ fún ọjọ́ àwọn ọmọ ẹ̀ wọ́n máa dún. Torí tí bá gbàrúwó àtọmọ àtìyẹ́ máa lé yín dànù ni. Ẹlẹ́ẹ̀kejì rẹ̀ nínú ìjọ yìí, ó lè gbé ẹ̀mí ẹni à. Sọ́mọ ẹ̀kọ́ ṣe lè kẹ́mi gbé ẹ lọ dúró orúkọ fáwọn aṣọ náà. Torí tí bá gbọ́ káídí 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 máa lé ẹ dànù ni. Ojú bẹ́ẹ̀ lọ. Ìkẹta bẹ̀rẹ̀ nínú ṣọ́ọ̀ṣì wa, o lè máa sáwọn ṣọ́ọ̀ṣì kan bíi àwọn tó mọ̀ tẹ́mi náà dẹ́ mọ̀. As a first timer, wọ́n máa fún yín ní fried rice, wọ́n máa fún yín ní jollof rice.
Daddy, àwọn míì àti fún wọn lámàlà.
Àwọn míì àtún máa gbà màlà. Tó wáyé pé ìyá first timer nínú ṣọ́ọ̀ṣì wa yìí, tá a bá ti pè ẹ́, tó o bá ti náwó, owó ti wà lẹ́kùnlé tí wàá bá wa ro. Lẹ́yìn ọ̀túnla ẹ̀ máa lọ lé yín. Ojú bẹ́ẹ̀ lọ o. Ò bá rí mi kó o bá kiri mọ́, ìwọ ló mọ̀. Àti ìlòkò tèmi. Ní báyìí, a fẹ́ bẹ̀rẹ̀ service wa.
Yes.
Ó mọ̀ pé àwọn orin tẹ́ ẹ ti pa tìlá máa ń lò ní service wa. Tó bá ti mọ̀ pé ò lè kọrin, bóyá kó máa lọ lẹ́yìn. Ó fẹ́ràn mi lánàá kọrin. Jọ látọ̀dọ̀ ọ̀rọ̀ tó wọ white, sọ́gbẹ́ yìí, ẹ máa lọ lẹ́yìn.
Daddy wọ́n kọ́, daddy kí lẹ̀ wá?
Nǹkan tí màá fi lù wọ́n ni.
Daddy wọ́n kọ́.
Wọ́n kọ́ báyìí.
Bẹ́ẹ̀ni sà.
Ó fẹ́ràn mi lánàá kọrin.
Bẹ́ẹ̀ni sà.
Àmà ní ìlú òwò. Àbí nǹkan ṣe wà àtàwọn ìjọba ní kílẹ̀ ń wò.
Daddy, Jésù là ń wò ó.
Ta ló kọrin burúkú tó ń gbọ́?
Daddy, ìránṣẹ́ náà bàdó ló kọ.
Lórí ká máa wo Jésù.
Bẹ́ẹ̀ni sà.
Ìránṣẹ́ náà bá dòbí ọ̀pọ̀ ẹ̀rí. Bọ́ ibikíbi tó wù kó lè wà, ó dúró yìí ò ní gbé ẹ lọ.
Ah, daddy, àwọn náà lọ́kọ̀ ẹ̀ ní dúró.
Ẹ̀ ní dúró.
Bẹ́ẹ̀ni sà.
Kí ló bí bàbá ẹ̀ ní dúró?
Bóyá wọ́n rò pé àní dúró de bíbọ̀ Jésù.
Ẹ dúró! Ẹ dúró! Kí ló tó wá dúró jẹ? Ẹ dúró gan ọ̀dọ́.
Wọ́n sọ fún wọn, wọ́n sọ fún wọn.
God bless you, mo like orin yẹn. By the grace of God,
Oh yes.
the scope of IPM
Oh yes.
that we are going global.
That is it.
We can ó ṣe mo dúpẹ́ o. Orí ẹ̀kọ́ God bless you, ó ṣe gan o. Ó ṣe o, ó ṣe, mo dúpẹ́ o. Àwọn òwe ṣẹ́gun báyìí.
Ṣẹ́gun ni daddy.
Bàbá ẹ̀ kan, bàbá ẹ̀ wá.
Daddy o.
Bàbá ẹ̀ wá, èèyàn burúkú ni bàbá ẹ̀. Tó wọ́n pẹ́ nígbà tí ojú ayé ń pọ́n bàbá ẹ̀, Get out.
Daddy, ẹ jọ̀ọ́, dáríjì.
Oya, wọ́n sọ pé jáde. Orí ẹ̀ burú. Báwo yìí? Iṣẹ́ rẹ̀. Táwọn tó fẹ́ ní kí n dáríjì nínú yín.
None of the above.
Ẹ ṣé o. The scope of IPM is getting wider.
That is it.
Ó ṣé o. Adájọ́ ṣe lọ. That we are going global, we cannot afford to remain. Ó bá tẹ́ sọ̀rọ̀ náà. Ó ṣé o, thank you. Ó ṣé ọmọ mi.
Ó yẹ mi bẹ́ẹ̀ náà.
Ó ṣé mo dúpẹ́ ọlọ́run ṣe. That we are going. Kí ló dé? Ṣé o wọ òkè bẹ́ẹ̀?
Please, sir.
O gbọ́ mi nù.
Express me, sir.
Ó ṣe ọ̀pọ̀ wà òkè.
Mo wà okay.
Kí ẹ̀ náà ló kú iṣẹ́.
Daddy, ẹ̀ sweat.
Daddy, what's up? What's up? What's up? What's up?
Ọ̀fẹ́ tó wọ̀ bẹ́ẹ̀.
Daddy, what's up? Ìyá ìyá sáà ẹ̀ já sásán. Orí ọ̀pẹ. Orí ọ̀pẹ. Kí ni wọ́n ṣe mí?
Láti mo pé kí n kàn máa bá yín.
Wọ́n sáyé ẹ̀ padà tó máa bá mi. Wọ́n náà tó súnmọ́ mi. We can't afford to remain local.
That is it.
So láti next week lọ, a máa ṣàwọn service fún English. So ẹ̀yin tó yẹ pé ẹ̀gbọ́n Yorùbá yẹn, ẹ̀gbọ́n English yẹn, ẹ lọ gba tíjà o. Ìyá Adèjì, ìyá Adẹ́ni, Ìyá Ṣẹ́wà, láti next week lọ báyìí, ó gbé ìbò báyìí, má wà ṣọ́ọ̀ṣì mọ́.
Ìyá Ṣẹ́wà.
But now, we're going to do rehearsal of English service. So normally in an English church, when you hear anything that you like, ẹ máa pariwo, woo, woo, woo. Bó ṣe máa ń ṣe nìyẹn. Náà a fẹ́ ṣe rehearsal, ẹ sọ pé action.
Action.
Ẹ sọ pé action.
Action.
Ah, ẹ̀yin bẹ̀rẹ̀ dání. Sọ pé action.
Action.
Sọ pé iṣu.
Iṣu.
Sọ pé sísun.
Ṣíṣu.
Ó yẹ pé bọ̀.
Iṣu. Ṣíṣu.
Ah, ogun ṣì mẹ́jà. Lọ gbogbo ṣì tá a máa bá tá a fi máa parí má dà sí òtún gbọ́. Má jẹ́ lù ẹ́ o. Gbogbo ẹ̀ka ṣìṣì ṣìṣì ẹ máa fi ilẹ̀ tó ti gbọ́. Ó ṣe mo dúpẹ́ o. Sọ pé accommodation.
Accommodation.
Sọ pé Shoprite.
Sọ
Now somebody called me. Sọ pé action.
Action.
Action. Sọ pé action.
Action.
Now somebody called me all the way from Toronto and asked that, who is Woli Agba? Now I want to answer that question. Look at me. I am the Woli Agba. What's up, what's up? Kí ló dé, kí ló wọ ẹgbẹ́, kí ló wọ ẹgbẹ́ wọ ọkẹ báyìí?
Daddy, mo fẹ́ ní
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kọ́jú bẹ́ẹ̀ rọ̀ bọ̀ wá, máa tẹ̀sẹ̀ lórí ẹ̀. Bẹ́ẹ̀ni, kí ló mọ̀ ẹ́? Máa bú ẹgbẹ́ lórí máa tù. Bẹ́ẹ̀ni, ìgbà tó ń wẹ̀yìn tó ń wẹ̀yìn tó fẹ́ lù mí ni.
Daddy, mo lè lù yín o. Daddy, mo lè lù yín báyẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kọ́jú bẹ́ẹ̀. By the grace of God, people are now calling me all the way from United States of America.
Let somebody shout hallelujah.
Hallelujah. Bóyá kí o bẹ̀rẹ̀ láì tẹ́ tó sọ́sì. God bless you. Orí ẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́. Ó ṣe kí ọmọ ọmọ dáadáa. Orí akọ́kẹ́. Ó ṣe ọmọ láì tẹ́ tó sọ́sì. You know, a man called me all the way from China and said, "Daddy, I have a testimony."
Hallelujah.
Now, a man called from Kenya and said, "You know,"
Almighty hallelujah.
Now, the man, kí ló dé? Kí ló dé náà?
Sorry, mo fẹ́ mi ní.
Ọba àgbáyé mi jáde.
Who is this?
Kí lè dánú báyìí?
Hello. Hello, baby. Oh, this is Jọ̀wọ́ wo ṣe wọ́n. Jọ̀wọ́ mo mọ́ tó ṣẹlẹ̀. Daddy ò sí àná. So èmi mò ń ṣiṣẹ́ ìrànṣẹ́ lọ́wọ́. Màá pè é padà. I love you.
Jésù Olúwa wa, mú fún ọwọ́ ẹ̀ wá.
Daddy, ẹ jọ̀ọ́.
Ta ló pè?
Girlfriend mi.
Obìnrin ló pè. O tún sọ fún pé mèsì àti o tún lo ògo mi mọ́kò sí èmi ò wáyé ògo. Mi ò rógò lò láyé, èmi ò sì yé.
Why me, Lord? Why me?
Ó tọ́ṣì mi.
Why? Why me?
Wà ẹ̀yìn Lord,
Olúwa bá mi káwọ́ sí, Olúwa bá mi dárí Ọlọ́run bá mi ṣàánú.
wà ẹ̀yìn. Wà ẹ̀yìn.
Bá mi
Bàmí lókè!
Bá mi dárí.
Ẹgbẹ́ mi ti mi ṣe!
Bá mi dárí Olúwa.
Èmi ti yọ báyìí! Mi ò bẹ̀rẹ̀ ìmọ̀ náà.
Ó ṣe lọ, ó lè bọ́ ọ̀rọ̀ yà lùdì.
Daddy, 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 ẹ̀jọ̀.
Máa lé ẹ̀dá lọ. Dáadáa náà lọ.
Ẹ lọ́mọ méjì, daddy, èmi nìkan náà ni.
Ó dàpọ̀. Oní testimony.
Bẹ́ẹ̀ni sir.
Olúwa ṣe ẹni tí mi mọ̀ sí.
Daddy, Ọlọ́run ṣe mí lóore.
Wò kí ni size bàtà tiẹ̀? Kí ló fi size bàtà tiẹ̀? 42. Bọ̀ wá jẹ́ wò. Olómi tẹ́lẹ̀ Olúwa ń bá mi sọ. Bọ̀ wá jẹ́ wò. Kí lè lè? Bọ́ọ̀sì. Jáde. Bọ́sọ̀ akọrin, bọ́sọ̀ akọrin, bọ́sọ̀ akọrin, bọ́sọ̀ akọrin, bọ́sọ̀ akọrin. Bọ́sọ̀ akọrin kó jáde. Ó ṣé o. Mọ̀lẹ́bí yìí kìkì lọ. Máa lọ, ó ṣé o. Ó ṣé o, máa lọ. Ó ṣé gan o. Ó jẹ́ láìkẹ́ ọjà jẹ̀ tù. Wá, wá. Ó jẹ́ jẹ̀ tù. O, don't lie to me again. You like it lọ. Àwọn onírọ́ ọ̀rọ̀ àbájáde náà lọ. So don't, you are a liar. I can stand against your job to the go ní wọlé. Kó jẹ́ kó yẹ lóye máa parọ́ mọ́. Bí a tó ṣe àìkú máa lọ lé yìí. Jáde.
Daddy, mo fi pẹ̀lú ẹni kó
Jáde lọ. Jókòó dáadáa. Klọ́ọ̀bù Olúwa.
Daddy, Man U làwà.
Ah, Chelsea lè ní láwọn fẹ́ sí náà.
Daddy, àwọn ọmọ yìí náà, ẹ̀yin lè máa wá sí Man U.
Wọ́n ṣe akọrin. Máa lọ. Jáde, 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 jáde. Máa lọ, máa lọ. Jáde, máa lọ. Ayé. Ó ṣe o. Ó ṣe gan o.
Daddy, ìgbàlẹ̀ tí wọ́n lé gbogbo àwọn akọrin tó ń bá ìta ní fẹ́ máa bá.
Àwọn èèyàn ló dúró yìí. Àwọn èèyàn ló dúró. Olórí ẹ̀mí ni wọ́n. Bọ́sẹ̀! Bọ́sẹ̀! Mo wá. Ìgbà sọ fún yẹn pé ò lè kọrin mọ́. Ìgbà tó ti ń fò lórí tó ti ń fò kọjá bí ní tèmi. Ó ti mọ̀ bá jẹ ni ẹ́. Ìwọ tó kò dáadáa tiẹ̀, ó ṣe open up látàrí, ó fẹ́ kó bá mi. Ilẹ̀ ìwú ẹ̀ mọ̀ wú ẹ̀, mo yà fojú wú ẹ̀.
Daddy, ṣé ẹsẹ̀ mi?
Ṣé wàá fi wù?
Bó ṣe máa ń jókòó ní ẹsẹ̀ mẹ́rin lára.
Ó ti máa ra àwọn àkókò ara kì í lẹ̀ fún. Kí ló ń ṣe? Owó jọ wá kò bá mi, wọ́n lọ́pàá kẹ́yìn mi o. Ní bá kọlu ẹ̀ wá tu òní délé. Ẹ lò kó gbádùn ẹ̀. Ó wọlé. Anyway, ẹ tó sọ testimony ẹ̀, àwọn ẹ̀yọ́ owó àtẹlẹwọ́ pọ̀ níbi ìyá Màríà nìkan ló kó ìjọba, ó kó oríire o.
Daddy, ìyá màmá wo?
Ìyá Màríà kó ìjọba.
Ìyá màmá kan náà.
Ẹ.
Ìyá màmá tó ti lóyún.
Ọ̀pọ̀ ìjọba lóyún. Ìyá Màríà ọ̀pọ̀.
Ìfẹ́ gbogbo tó gbọ́mọ̀.
Ẹgbẹ́ ìmọ̀ sí. Ó ti lóyún.
Wọ́n ti lóyún mà.
Èèyàn burúkú ni ìyá Màríà. Ó ń ṣekúṣe ni. Ìgbà tó bá ìgbé ara ń ṣe, kò lè wọ́n nígbà dáàdi o, ẹ ràn mí lọ́wọ́, màá jẹ́ àná ìtì ẹ̀. Kí ló ń ṣe?
Daddy, fún èmi ló dùn jù.
Ẹ̀ẹ́.
Ọlọ́run tó bá ti rí mi ládùúgbò wọn máa ní délé ọkọ mi, délé ọkọ mi, wọ́n á lọ gbé nǹkan gbẹ̀yìn mi. Ẹ wò, èmi ló dùn jù.
Lọ́nà kí ló jẹ́ kí Lọ́jọ́ tí wọ́n ní ẹ̀jọ̀.
Ẹ wò ó kọ́ dùn mí o. Kò daddy, kí ló ṣe testimony mi sàmà kọ́.
Mo kò sí time now now, dáàbò ní time ní testimony ẹ̀. Wọ́n ní ẹ̀jẹ̀ ajá.
Yáyí o, yáyí, yáyí, Jésù yáyí, yáyí o,
Kúrúkúrú báwo? Ó mọ̀ lè bí ọmọ ọdún wá sí pé tí orin tó mọ̀. Wọ́n ti fi mí dáàdì mi ò mọ̀ ní ìmàjẹ́ ẹ̀kọ́ ẹ̀. Yáyí o, yáyí, yáyí, Yéṣu yáyí, yáyí yo, I don't know the remaining, but Yéṣu yáyí. Ó tọ̀, ẹjọ́ ẹjọ́ ṣọ́ra wa fún àwọn orin tó máa kọ nínú ìjọ wa, pàápàá orin bíi Ìgbò bíi Ìgbò. Ìkan tó máa ń dùn mí jù, ìyẹn Ìgbà tó ní kò láti ìgbà tó fọ́ ọ̀pá. Ló ń ṣe ó làwọn adágún ẹ̀ dáadáa. Tábìlì ló ń sọ wọ́n yẹn ṣe ó àyà sì rèé ó kàn lè báyìí. Ọjọ́ ìṣe.
Daddy, bàtà yìí pé kò yọ̀rọ̀ mi. Wọ́n sì gbé padà nìyẹn, wọ́n sì lọ kánà jáde nìyẹn, wọ́n sì ń kánà pọ̀ nìyẹn, wọ́n sì fẹ́ sá mi. Mo kàn pariwo Ọlọ́run ìpè àfi
Àràbà sọ̀tà
Daddy, mo bá ń tatí.
Ìwà o.
Àlàmísà.
Yọ aspect gbogbo nígbà tó ní àdàkẹ́.
Lórí gbogbo ẹni sẹ́.
Ibi tó ti bá nọ́mbà mi yẹn kọ́.
Àlàmísà.
Mú ògùn akọrin wa. Bá mi pé pásítọ̀ ìgbẹ̀nà, ó dà bá wà ókè, àwọn wa bá ní ṣe wà fún wa ní ìṣẹ́jú 2, àbúrò yìí.
Ní báyìí, màá pe pásítọ̀ Ìkànnà nínú nǹkan ọmọ ìrẹsẹ̀ Ọlọ́run tí a fi pé kí wọ́n máa bọ̀, kí wọ́n máa fún wa ní oúnjẹ ẹ̀mí fún ìṣẹ́jú 2.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ìṣẹ́jú 2 náà fún yín sọ̀rọ̀. A ti máa ń kíra wa tẹ́lẹ̀ ìwà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ kan lọ. Ah, ibo lẹ tún lọ? Ibo lẹ ń lọ? Ibo lẹ ń lọ báyìí? Ṣé wá kíyàn ní abẹ́ wá wàásù? Bóyá kò pè kọ́dù. Ha! Pásọ̀ mi ò láìpẹ́ mo rẹ̀ fẹ́ sí ìpínlẹ̀ ìṣèlú lọ. Ẹ ṣe wàásù kẹ́ ẹ kúrò.
Ẹ ṣé gan, ẹ jẹ́ á gbàdúrà. Lórúkọ Jésù. Ẹ ṣàmín.
Àmín.
Olúwa lọ́wọ́ rẹ, Ọlọ́run bá wa sọ̀rọ̀.
Àmín o.
Jésù Olúwa wa.
Àmín.
Ìṣẹ́jú mélòó lẹ fẹ́ fún mi?
Ìṣẹ́jú 2 kò sí tẹ́lẹ̀ ẹ̀ kò lè tó. Ẹ ṣe 1 minute káwọn èèyàn.
Kò lè tó.
Kí lẹ mí?
Kò lè tó. Ẹ fún mi ní wákàtí 2.
Fún kí ni?
Ọlọ́run ní ká lè yẹ kó lọ́tún lósì ká tu lẹ́sẹẹsẹ.
Ẹ kọ́ sọ fún èèyàn pé Jésù lolúwa, wọ́n ti mọ̀ náà tẹ́lẹ̀. Kẹ́yẹ̀ kúrò bí ó tọ́.
Ẹ jẹ́ á sọ̀rọ̀ Ọlọ́run. Ìwé Àìsáyà orí 1, ẹ tó bá bá mi ṣí.
Délé.
Tó bá ti bá mi rí ìwé Àìsáyà.
Bá fún wa.
Ayé kún fún jújù lọ́pọ̀lọpọ̀. Kò sí àsìkò.
Kò sí, kò sí, kò sí.
Ayé kún fún oríṣiríṣi
Kò sí rárá, kò sí àsìkò.
Ohun gbogbo tó yẹ ká mọ̀ ó wà ní Bíbélì. Tí a bá ti ka Bíbélì wa, ẹ jẹ́ ká ní òye ọ̀rọ̀ Ọlọ́run ní kíkún. Ìwé Àìsáyà orí 1 ẹsẹ̀ 30.
Pásọ̀, wo, lómi náà máa sọ̀rọ̀ rárá. Pásọ̀ ẹ̀jọ̀, ẹ̀jọ̀.
Kò sí àsìkò.
Kò sí, kò sí.
In conclusion. Ọ̀rọ̀ Ọlọ́run ṣe iyebíye. Kí Olúwa kó bùkún fún ọ̀rọ̀ rẹ̀.
Bọ̀sà ẹ dọ́ọ̀lù o.
Òótọ́ ló sọ ọ̀rọ̀ ẹ̀ lọ. Ó ní àwọn ọ̀dọ́ ló ti sùn tán.
Ọ̀rọ̀ Ọlọ́run ni.
Ọ̀rọ̀ ìbára náà wà alẹ́ ẹjọ́ àti kọ́ ló ti pín yẹn round up, round up. Àmín. Odò ọjọ́ ti sùn. Odò ọjọ́ jumping, jumping. Jumping, jumping. Okay, roll your way. Roll it. Roll your way. Roll it. Roll your way. Roll it. Bend it. Bend it. Bend it down. Bend it. Bend it down. Bend it. Bend it again. Jumping, jumping.
We are jumping.
Ẹ mú sìgá ọ̀bọ.
Dájú tí gbogbo lè tẹ̀ ṣe.
Èyí ni àwọn ọmọ tó ń sọ̀rọ̀ fún tẹ́lẹ̀ sọ̀rọ̀. Ẹ mú sìgá. Ah, pásítọ̀.
Pásítọ̀.
Mi ò gbádùn ara mi bí mo ṣe ń lọ.
Kí ló dé?
Wọ́n yìí sọ pé mo lọ. Ṣé mi mo kọ Bíbélì yìí?
Ẹ kò wé wá wà á.
Èmi mo kọ Bíbélì.
Pásítọ̀ ní sùúrù ẹ̀jẹ̀ máa jà.
Ó ní mo lọ.
Pásítọ̀ ní sùúrù ẹ má sọ fún mi lẹ́yìn.
Ẹ bá gbàdá.
Ṣé bẹ́ẹ̀ jù lọ? Kí lẹ fẹ́ ṣe? Ah, pásítọ̀ ní sùúrù.
Lọ́dún kí ló máa ṣe fẹ́ lù mí ni?
Pásítọ̀, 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 pásítọ̀.
Ladies and gentlemen, make some noise for IPM!
Lótìtọ́ àti lódodo, dàbí pé alákọ̀ọ́kọ́ tó máa kọ́kọ́ ṣe lélẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé ẹni tí ó máa ń dẹ́rìn pa gbogbo wa ni. So èyí tèmi wò yìí, ó pa mí lẹ́rìn gan-an, inú mi dẹ̀ dùn sí pé mo wá. Ọlọ́run á túbọ̀ jẹ́ kó máa tẹ̀síwájú. Nǹkan tí mo fẹ́ràn nípa wòlíì àgbà gangan fúnra ẹ̀ Ní pé tó bá ń sọ pé èèyàn humble, ó ní tẹríba púpọ̀, humility yẹn dẹ̀ wà ń bẹ̀. Then ẹlẹ́ẹ̀kejì ni pé ó ní energy tó pọ̀, is very very energetic. Tó bá ń ṣiṣẹ́ tó ń ṣe báyìí, ẹ̀yin náà rí i pé gbogbo ara ló fi ń ṣe. Wọ́n máa ń sọ pé àwa náà ń fi gbogbo ara ṣe, so tá bá rí ẹni tó ń fi gbogbo ara ṣe, àwa náà á tún kí pé ó kú iṣẹ́.
All the eléré white, engineer white, keyboardist white, decorator white, the dancing gear white, the coffin white, the dead body inside it white. Gbogbo àwọn funfun pé olórin will not start. Now the dead body dey there. Everybody dey dance, dey spray money. Oya. You now see them dey play. Ah, gbogbo yín pátá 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 la kí o. Ah, ọmọ bàbá bàbá wa, ọmọ náà kú wọn jọba lọ́rùn. Pẹ̀lẹ́ mo kí ẹ kí ẹ kí ẹ kí ẹ kí ẹ kí ẹ kí ẹ. As they were singing, díẹ̀ díẹ̀, kó máa lọ díẹ̀ díẹ̀. As they were singing, dead body don comot post. Ìyá yẹn kọ̀ dìde, orin yẹn dùn mọ́. He just leave inside the coffin. Ó kọ̀ bẹ̀rẹ̀ sí ní báwọn tó lójú aago. Ẹ skelele, skelele, ah, skelele, já, skelele. Ah, mo bí tí ìyá ti lówó, ìyá kọ̀ náwó ni. Eh? I know say all these eléré, tọ́ba tí ní téèyàn náwó báyìí, they just call the manager. Manager. Lọ bèrè orúkọ ìyá yẹn wá. As the manager near the woman, bó ṣe fẹ́ gbé tí sẹ́nu ẹ̀mí ọkọ rẹ̀ white curtain. Ó kọ́ ní mọ́mì kí lorúkọ yín wà díẹ̀díẹ̀. Ìyá ẹ̀ kọ̀ wojú ẹ. Èmi ni Mama Felicia tó ṣolóògbé lọ́jọ́ sí wọ́n ṣòkú ẹ̀ lẹ́yìn. Ẹ́ ẹ̀rù bà á. Okay, ó ti gbọ́. You just go back, go meet the eléré. Eléré yẹn ni wàhálà wà ó ní ẹ̀. Màmá tó ń ṣe bẹ́ẹ̀ ni ẹ̀ gangan gangan òun nìyẹn. Ah, ẹ̀rẹ̀ màwọn eléré wọ́n ṣàpò bàjẹ́ ó ṣe ìjẹ́ straight. Ah, ó yá kó máa lọ dé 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 dé. Bàbá! Ẹ ẹnjìníà máa yọ o, keyboardist máa yọ o, ẹnjìníà máa yọ o, kí ló dé? Màmá ti jí o, ó ti jí o, kí ló dé? Wọ́n ti ń bọ̀ o, wọ́n ti ń bọ̀ o, kí ló dé? Mo ti lọlé o, mo ti lọ o, ẹ́ mo ti lọlé o, ṣọlórí burúkú ni ẹni palẹ̀ mọ́, ìyá ti jí. Ladies and gentlemen, lastly before I go, I dey dance, I have to leave now. See, ẹ wọ ẹ ra tíkẹ́ẹ̀tì, help me. Ẹ wá, ẹ wá, ẹ pàtẹ́wọ́ fúnra yín, ẹ dààmú. Ladies and gentlemen, cameraman, ẹ gbé camera ẹ súnmọ́ mi, Dr. Swan ẹ súnmọ́ mi. Now, ladies and gentlemen, I tell people, how many of you know Ronaldo don't understand English? Even Lionel Messi. But we don't embrace our own culture. We don't appreciate what we have. A máa máa búra wa torí máa ń tàbọ̀. Ṣé òyìnbó gbọ́ English tó ní? Number 14.
Mr. Said, how do you feel after the match, sir?
Ó dà ó fò ó wálẹ̀ ó yọjọ́. Ọ̀nà torí nígbà tẹ́lẹ̀ gba àgbà tí mo sọ fún ọkọ gbé mi wọlé olóògùn lẹ̀gbọ́n yìí. Tó yẹ òyìnbó súnmọ́ bí oní sún mẹ́yìn kò yẹ. Tẹ́gbà tó gbé mi wọlé báyìí tí mo jẹ́ ìkìní olórí ibú ṣe ní yọ̀ lọ. Ní yọ̀ lọ. Ó bẹ̀ kó dúró kò dúró. Ṣe ní yọ̀ lọ. Mo wá ní kejì báyìí mo ní wọ̀. Ìjì ayé rẹ̀ bàjẹ́ tí mo tún tó náà yẹn tó tún yọ̀ lọ. Tẹ́gbà tó máa dé mo ní goli keeper tẹ́gbà mo goli goli dúró báyìí orí Klaus báyìí. Orí Klaus tí mo gbá sọ́ọ̀tì báyìí gbà. Ó ní ẹ sọ́ọ̀tì kan mọ́ kí mo ní wọ sọ́ọ̀tì ó ba tiẹ̀ jẹ́. Tí mo gbà lù báyìí gbà. Ayé ìyá rẹ̀ bàjẹ́ ni.
Wò mí sàn, wò mí sàn, bàbá jọ, wò mí sàn, bàbá jọ, bàbá jọ, bàbá jọ. Tani, ah, tani ẹ, tani, tani. Ẹ ká sọ.
Ẹ káàsán.
Áńgẹ́lì, jọ ṣé o lè fẹ́ mi kájọ máa gbé?
Gbẹ̀ngà Adéyínká ni. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, kò sí ìgbéyàwó ní ọ̀run níbi tí èmi ti wá. Ọmọ ènìyàn ni ìwọ, áńgẹ́lì ni èmi. Jésù nìkan ni ọkọ gbogbo wa. Olúwa, mo yìn ọ́ lógo.
Áńgẹ́lì, ṣé ọ̀tá máa ń ra áńgẹ́lì?
Ah, ìwọ má ṣe dán Olúwa Ọlọ́run rẹ wò.
Táwọn ni bàbá ìjọ.
Jésù, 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 Jésù.
Ta ló tún pè? Ṣé o lè para ẹni?
Jésù ni olùgbàlà tó máa ń gbà wọ́n áńgẹ́lì jọ ọmọ ènìyàn, èmi rọ̀ ọ́, èmi rọ̀ ọ́, èmi rọ̀ ọ́. Má ṣe dán Olúwa Ọlọ́run rẹ wò, máa lọ kó o má bàa lànà.
Wò mí sàn, wò mí sàn. Bàbá ìjọ, wò mí sàn.
Daddy, daddy yóò, daddy yóò.
Wèrè tó wà bí, ó wèrè bàbá ìjọ. Mo yẹ sọ wípé bàbá ìjọ kò sí bàbá ìjọ ní.
Daddy, iná ni bàbá ìjọ.
Ẹni tó sọ bàbá ìjọ ní.
Daddy, ó fẹ́ pa yín nìyẹn. Daddy, you have gone.
Ẹni sọ ní bàbá tó sọ bàbá ìjọ.
Daddy, kí ló máa ṣe sí
Cooperate, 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 cooperate,
Áńgẹ́lì tó pínre ojú ẹ̀dá o. It is my time to shine, no retreat, no surrender o.
Oh, yeah.
Take me and fly away. Daddy, take me and fly away. Daddy, take me and
Ee, méjì ti tó.
Go, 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 go.
Aláṣejù, dey go.
Àbí áńgẹ́lì ni wọ́n ní tòótọ́ ni?
Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, ọ̀rọ̀ nì tí mo sọ fún ọ ni kó gbàgbọ́. Wò ó, ṣáà wò ó, àwọn bàbá ìjọ ló wọlé yẹn, lọ bá á mọ ibi tí bàbá ẹ̀ wà.
Áńgẹ́lì, máì tí ì lọ o.
Ṣé mi?
Ẹ ìwọ náà ni. Ọmọ bàbá ìjọ! Ọmọ bàbá ìjọ!
Thank you so much. Nothing special, but great. Àwọn bàbá mi àtàwọn màmá mi tó wà níwájú yìí, wọ́n sọ nípa àwọn tí a bá lẹ́nu iṣẹ́ eré orí ìtàgé tó máa ń wo àwọn tá a máa ń ṣe yẹn. Àwọn ló yé dáadáa wípé ohun tí wòlíì àgbà ń ṣe kì í ṣe nípa professionalism, it is inspirational. Most of the time, wọ́n máa ń sọ sí mi létí ni, màá gbọ́, ẹ lọ ṣe nǹkan báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, and it's been done. And he came to me and told me, "Now I want you to do a movie." I said, "What was the title?" He said, "That particular skit you shot." Mo ní, "I don't have a storyline for it." He said, "Don't worry, I'll give you a storyline." Nígbà tí mo sọ story fún àwọn ọmọ yìí, Dele came to me the next day and said, "Boss, I don't know." I said, "Don't, don't, don't, má yìn mí o." Ìyá àkọ́jú èkó máa sọ pé Ọlọ́run àdìtú ni ẹ́. So now we just got 100 copies lásán. Wàá ló ti sanwó wọlé, ò lè ra CD mọ́, kí ló mú ẹ? 100 copies péré ni mo ṣe. Tó bá yá, màá fọ́n sọ́jà, wàá ríra lọ́jà. Ṣùgbọ́n 100 copies yìí, mo ti ta òróró Jerusalem sí. Ṣé wọn pé JB ní mí báyìí? Mo kúnlẹ̀ tì báyìí ni. Orí ẹ̀ burú, ah, sorry, ayé ò ní dá, ayé ò ní bàjẹ́ òun fẹ́ sọ. Sorry o, sorry o, time tó bọ́ sí ni mo fẹ́ pa owó gbogbo JB. Time tó bọ́ sí ni, má bínú o, láìjẹ́ gan o.
Thank you, thank you.
Sorry o, God bless you.
Ladies and gentlemen, before we move on with the launching, I would like you to please put your hands together for the wife of Baba in the house.
Ah, Dr. Smile.
Please put your hands together for Ìyá Ìjọ in the building.
Dr. Smile. Ẹ má gbàgbé pé white ni mo wọ̀ o.
Kí lè mi wọ̀?
Tí n bá ti wọ white báyìí, mo máa ń lé yín dànù ni.
Ah, lóòótọ́ ni.
Ẹ ti ṣiṣẹ́ dáadáa látàárọ̀, ẹ má jẹ́ tún lé yín dànù.
Ẹ má bínú bàbá.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Torí time tí mo wà, mo mọ̀ tí lọ́wọ́.
Are doing. He said nobody cracked me actually. But mo mọ̀ pé intention yẹn kì í ṣe ọdún. Ó kí ọ̀rọ̀ lọ́jọ́ orí ni. Jẹ́ ìwọ̀n gúdù tó ní. Kò ṣe gúdù. Olúwa ló fẹ́ pa ẹ́ lẹ́rìn ló jẹ́ káwa rírú ẹ̀ gbọ́. Ó yẹ. Olúwa fẹ́ pa ọ́ lẹ́rìn táìmù yẹn ló jẹ́ ká rí gbọ́. Ìgbà tó a ṣe last skit yìí, ìgbà tí mo kọ́kọ́ ń bọ̀ ní láti Jerusalem, àwọn tí pariwo, "Ah, daddy, tí next skit yìí máa bá dì gan." Orí mi kò sí nǹkan lórí mi, orí mi empty. Boy tó wá gbé mi ní airport, bóyá dé báyìí, ah, ó ní, "Wòlíì, I don't know say your next skit go bad." Mo ní alákòóbá, mi ní sí dání lórí. And he just told me, ó kàn dọ́rọ̀ yẹn ni, ó yá dìde báyìí, ẹ lọ shoot skit, wàá ṣe sọ fún Délé pé kó fò mọ́ ẹ kó ṣubú, dáàdì, òyòyò, dáàdì, òyòyò, dáàdì, òyòyò, dáàdì. Ó ní nǹkan tẹ́ ẹ máa ṣe nìyẹn. Bó ṣe di Good Friday báyìí, mo ń lọ sí You Fit Fly. Mo bá rí, I saw some people tó ń gbé Jésù tó ń lọ. I just had the word. Oh yeah, you to go and do Jesus. I said, people, àwọn èèyàn wá sọ pé àwọn fi Jésù ṣe yẹ̀yẹ́. He said, I said, go and do Jesus. You do the Jesus, àwọn ọmọ yẹn á lù ẹ́, and that's all. When we got to the place, okay, I didn't talk about it, but I got to a program on Friday night. Lamide Dele told me, he said, "Boss, ẹ já ṣe nǹkan lórí Jesus now for Good Friday." I said, "Oh, confirmation." And the next thing I told him, I said, "Saturday morning we'll do it." Bá a ṣe dé bẹ́ẹ̀ nìyẹn, máa gbọ́ o, ẹ̀rí Olúwa bà mí, ẹ̀rọ Ọlọ́run bà mí o. Abẹ́. Ah. Ẹ̀rọ Ọlọ́run bà mí o. Ṣé o mọ̀ pé bí a ṣe débẹ̀ báyìí, tá a bẹ̀rẹ̀ sí ní ṣe, mo ti wọṣọ, àwọn ẹ̀ ti ń kókò mi láì láì. Lẹ́nu ṣáà wò pé ǹjẹ́ kò ní look bákan pé àwọn ọmọ ń lù mí báyìí. Mo bá wò pé, mo bá sọ wọn kan, mo ní, "Why not this way? Let me wear my white, let somebody else kó wọṣọ Jésù yẹn kí wọ́n máa sọ. Ó bá wọ́n bá rẹ́rìn-ín, ah, ó wà òkè báyìí, ó wà òkè báyìí. Mo bá bọ̀ sọ ìwájú fẹ́ mi, ó yá, ó yá ṣe, mo bá wọṣọ mi. I just had the word again. He said, I said, do Jesus. Let them beat you. Mo bá ní jọ, wọ́n jẹ́ ìṣọ̀, mo bá tún kó wọ̀ padà. Ǹjẹ́ èèyàn ọmọ ẹja bẹ̀rẹ̀? So ẹja bá wáyé ní sùúrù ní agbádùn náà. Àwọn orúkọ Jésù afẹ́ ṣe bí ẹ̀. And that was how we did the skit and like that. You know, it's not easy to combine 1 minute, 1 minute péré ni o. Ojú àti ẹwà dàbí ẹ kó pọ̀ ju 1 minute lọ. Iṣẹ́ àbí daddy Yemi Solade is here. I wọ́n ma àwọn àdìgbò nígbà táwọn ti ṣe fíìmù. Mo rántí àwọn fíìmù tó ti ṣe. Mo rántí, and till date it's still relevant. Daddy ṣe bẹ́ẹ̀ ẹ kì í comment, why, sir? Lẹ́tẹ̀ kì í comment. Àtọmọ IPM ní ẹ comment, ó yá, ẹ jókòó. Mi ò mọ̀ kọ́ ọmọ IPM member, mi ò mọ̀ IPM member ní yìí. Thank you so very much, sir. I love you. Please put your hands together for my daddy. Yemi Solade, I love you, sir. Thank you so much. He's so handsome. When will you be ugly? You will not be ugly in Jesus' name. Ọ̀rọ̀ jáde àṣẹ ò bá jiyàn. Ọ̀rọ̀ jáde àṣẹ ò bá argue. And I want to celebrate you, sir. My father, you know, he held my hand, sir. Those words you said to my ears, mo délé mo lọ ń fi ronú sí. Bàbá mi, Mr. Olade Adekola called me on Thursday, and he said, "I know you did not put my picture because you feel I won't come. Wọ́n ní, but I want to surprise you, I want to come." He said, but nǹkan tó wá ṣẹlẹ̀ láàárín kan ní ìfi ní wá. And he said something. He said, nǹkan tó ń ṣe yẹn, àwa gan mọ̀ wípé kì í ṣe wípé ogúdù ló jẹ́ kó o máa ṣe o. Olúwa kàn mọ̀ mọ̀ kàn fún ẹni níbikíbi tó o bá wà, tó o bá nífẹ̀ẹ́ mi náwó sí mi kò ní inspiration yìí ò ní kú. Ẹ tún sọ lẹ́ẹ̀kan sí. Yóò jẹ́ kí n disappoint ẹ. Torí tó o bá rí mi ní títì máa ra bọ̀ọ̀lì fún ẹ. Mi ò ní gbéraga má wọ̀rí, mo promise Ọlọ́run, Ọlọ́run á gbọ́. Ọlọ́run, mi ò ní Ọlọ́run. Without much ado, people of God, 100 copies. Ẹjọ́ mi ti ń pọ̀ jù lọ ṣe ń gbé mi. Délé ti bàjẹ́ òṣì jù. Nǹkan mú ẹ. Ní ibi ṣá. Ó better. 100 copies.
Okay.
You know how to handle it.
Ladies and gentlemen, Please put your hands together for the prophet.
Thank you.
Right now, we want to support this ministry. We're not taking this to another. Man of God, when I'm talking, you have to be free. Be humble.
I'm humble.
I would like to call on our uncle in the house to please
Be the first to launch this for us. But on behalf of Dr. Smile and his family, I'll be the first to launch this.
Ah, ṣé o, ọkọ mi. Ìgbà yẹn fọwọ́ tì.
Before I leave here, I'll do it. Can I have my phone, please? I'll do it right now. So this is a power bank. Oh, you know what? You know what? Okay. I will do something on behalf of myself and my family. I will get two copies for.
Ẹ ti bèrè account number.
Money and account. I give you your account number. I give you your Instagram account. You can follow me.
Ẹ̀yin àtẹ̀bí fẹ́ follow lórí.
So everybody can follow you and you support.
Ilẹ̀ láìpẹ́ bí yín gan.
No, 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 no. Okay, on behalf of myself and my family, we will get
Ẹ dúró bẹ̀, ẹ dúró bẹ̀.
a copy for after my uncle. Please put your hands together for my uncle to please come and launch. To be, no, no, no. Ó máa wà disrespectful.
No, no,
Please, ó máa wà disrespectful. Kí wá ní ẹ lórúkọ mi nígbà táwọn ẹ̀gbọ́n mi wà bí, ẹ̀sìn wà bí, wọ́n á ṣe ẹ̀ Dr. Smile, èmi nìkan fi jẹ́ ẹ̀mí tó. Tí máa fún ẹ 20,000, ó jù bẹ́ẹ̀ lọ.
Ẹ tẹ̀ fún mi náà.
Jókòó náà.
Ẹ bá tẹ̀ fún mi náà.
Ó wá tán.
Mo jù bẹ́ẹ̀ lọ, ẹgbẹ́ mi múra ní.
Ó wá tán, èèyàn ló máa
Ẹ fi 5,000 àgbà.
Okay. Sir, please, on behalf of IPM.
You know, the truth is that I did not invite Uncle. Oh God, don't touch me.
Má wọ wọ́n tó níbo?
Don't touch me.
Ṣé ìṣe àṣẹ nípò ẹ̀? Sir, this is not, this is just to support him. Ó ti yé yín, sir. It's not a must that you must give us 1.5 million. I know that's how you do it. But we've done it before, and we can do it again. No, the only thing that one do, one, just don't say thank you. Just call him the next day. Don't I follow you one man? No. But that I know you can do it. You have done it before. You can do it again. Ladies and gentlemen, I want to over the microphone to our daddy in the house to please unveil this CD on behalf of IPM. Thank you, sir.
Put your hands together. Ó ṣe o, wà á dàgbà. Ó ṣe o, dúpẹ́.
Good evening, ladies and gentlemen. I want to say a very, very
Ẹ ló sẹ́yìn o.
Very warm, happy Easter, even when it's winding up. Jesus, we met in Galilee today, am I correct?
That's what this is.
And it's been the reason for the season. And may the reason continue to rest and abide very warm in this hall. Well, I won't want to be too economical with the truth. I sauntered into this hall, even when I actually came for another program, but it is all well and good.
Wow.
It was designed and it has been manifested.
Ẹ̀yin Olúwa lógo! Wọ́n ẹ̀yin náà wà lẹ́yìn èmi lọ́kàn sọ wọlé lọ́kàn sọ wọlé ìtò tó wà lọ́lé yìí yọ ọ ṣé o.
This is the epistle of Baba Ijo, fully subtitled in English, Wòlíì Àgbà, Ayọ̀ Ajéwọlé Production. I will say on behalf of myself, my family, and my primary constituency, Theatre Arts, I'm going to, this is not even unveiling because it wasn't veiled. Ẹ ti tú sí òwò already.
Àìjọ wa yàtọ̀ ìjọ nínú igbó ṣọ́ọ̀ṣì wa wà. Alókàwé èdè lè wà ní ìjọ òun.
I would want to have just five copies for an undisclosed sum of amount, which I would like to share with you. But I know that the Lord will do it in a very, very impressive way. So I'd like to have five copies. Like I said at the issue, I am not going to announce the figure here for obvious reasons. So it has been unveiled in the name of the Father and of the Son.
Amen.
And of the Holy Ghost.
Amen.
So we have five copies.
Congratulations. And one more thing before I move out of the hall, because I actually came to see Grandpa. But then it was designed for me to be here. He's blushing. I will say that I've been richly blessed having to sit down and watch all that took place here on this stage. I'm proud. Look at the crowd. What more can anybody ask for? And you have the established faces here who out of their very, look at Honorable Femi Adebayo here. Oh, you know who you are. And our daddies and mummies are here. Even when a lot of people are going to work tomorrow, God actually gave us opportunity to celebrate you. And you will continue to be celebrated. This is just the beginning. We are going to see very, very, very more of you and your team. I'm inspired too. I've enjoyed, I've laughed, I've picked one or two things here. This young man did it last night. He wowed us, and you are just one of the best that I know. Wow. So for people like us who have come this far, and even when it was not there, we are happy that we have people like you who are making it big and, you know, you are spreading the gospel. God bless you, my brother. Continue to work stronger. God bless you. Thank you, ladies and gentlemen, for your patience.
Ladies and gentlemen, please put your hands together for Uncle Yemi Solade. Thank you. Please put your hands together. Please put your hands together for IPL. If you are happy that we are here, once again, put your hands together, not for me, but for IPL. Sincerely speaking, I won't take much of your time, and I will tell you the truth. Like, every night, no matter how stressed, you know, our job is always very, you know, stressful, very hectic. And no matter how stressed or tired I am, I will always visit IPL page every night. Every night. And sometimes when I do not see new skits, I will go back to Baba Ajo Wòmí song. I will go to all those old skits, and on several occasions, I have laughed and shed tears. God bless you. Gbogbo wa, ẹkún ayọ̀ la máa máa sùn. Today, you know, it's not a crime. I have a brother here that is richer. You know, there's nothing anybody can do about it. You know, he's an actor, he's a lawyer, he's an SA. And whenever he talks, it's the governor of Kwara State that is talking. I'm going to go, I'm not calling him now. And that is Barrister Femi Adebayo. Please put your hands together for Femi Adebayo. Bàbá àjọ, ẹ fọkàn balẹ̀. Mo mọ̀ yí pé oyè Fẹ́mi, mo mọ̀ yí pé lónìí bíbá inú yín máa dùn. Inú yín máa dùn, ayọ̀ yín máa dùn. But before I do that, I'm an ambassador to Cook Global Internet. And I think it will be an insult because I have my chairman here. The chairman of Cook Global Internet is here. I know we have Fit Fly here. Fit Fly, Fit Fly.
Ó lè fò.
Yes, ó lè fò. We have
Owó kọ̀ọ̀kan látàárọ̀. Wọ́n kọ́kọ́ pe chairman wá, tí chairman bá ti fowó tó pọ̀ lẹ̀. Wọ́n pe Fẹ́mi Adébáyọ̀ wá ní ṣé ní ìtókù èmi bílẹ̀. Irọ́ lẹ pa. Ọ̀tẹ̀ irọ́ lẹ pa. Anyway, gbogbo pátápátá iṣẹ́ tá à ń ṣe lélẹ̀, alágbe ni wá. Alágbe gidi òun ni wá. Ṣebí ìgbà tí mò ń wọlé bọ̀ lẹ́ẹ̀kan, àwọn kan ń pe Jẹ̀lílì, Jẹ̀lílì, Jẹ̀lílì. Tẹ́mi bá dẹ̀ ti gbọ́ Jẹ̀lílì báyìí, wá ń ṣe mí bí kí n ṣe kinní yẹn. Ṣé kí n jùlẹ̀ ni? Kí n jùlẹ̀? Alright, ẹ bá ní má jùlẹ̀, kò sí pẹ́lẹ́, màá dì mú. Nǹkan tí mo nígbàgbọ́ ni wípé gbogbo àwọn tá a wà ní hall ilé ní la nífẹ̀ẹ́ wòlíì àgbà. So ó dá mi lójú pé gbogbo wa ló yẹ ká mú ẹyọ kọ̀ọ̀kan lọ sílé.
Regardless of iye tá a bá rà, mo mọ̀ pé ó kéré jù, kò bá jẹ́ ₦200, ìyẹn ló ṣe pàtàkì tí gbogbo wa bá rà. Àwọn iye tí àwa bá fílẹ̀ bí.
Ẹ má jẹ́ ọ̀rọ̀ àti ọ̀dọ̀ ọ̀hún tí wọ́n bẹ̀ báwo lọ ṣe yẹ máa lọ ilé ilé o.
Kò ní pálí, ṣé kò ní pálí nínú gbó ní ṣọ́ọ̀ṣì yìí wà.
Ẹni sùúrù sá.
Gbogbo iye tó bá rà ó yẹ kó wà. Ebi nínú gbó ní ṣọ́ọ̀ṣì yìí wà.
All right, ladies and gentlemen, on behalf of myself,
Kí ló dé tó dáhùn pé 1 million?
On behalf of myself,
Ṣé o ti mọ nǹkan tó wà nínú ẹ̀?
Ọmọ nǹkan tó wà nínú 1 million ló wà nínú. 1 million ló wà nínú. On behalf of myself,
Kí ló ń ṣe bàbá tó sọ 1 million? Èmi máa gbé microphone kalẹ̀ o.
Àjọ má bínú o.
1 million. Àbí wọ.
Ah, sorry sir. Ah, 10 million wọ́n bẹ̀ kò sọ yẹn. Ah, sorry sir.
On behalf of myself, the entire Adeola Salami's family, my very pretty wife, Mrs. Omatayo Femi Adebayo, she actually wants to be.
Ah, Pétérù ló gbọ́ 1 million látàárọ̀.
All right, I'll take just two copies for 100,000 naira.
Ọ̀tẹ́ wọn ẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́ ló wà.
Ladies and gentlemen, it's a very simple mass. Please put your hands together for Barrister Femi Adebayo. Owó ilé owó tí a máa rí gbà ní òkò ṣòwò promise o. It's a very simple mass. He has taken two copies for 100,000 naira because my wife is not here. So I'm not going to take for my wife. I'm taking a copy for myself, and that's leading. And I will take that for 50,000 naira. Ọpọlọ ò síbẹ̀. Ladies and gentlemen, bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn, You Fit Fly, wọ́n ti mú wòlíì àgbà lọ sí Jerusalem.
Jerusalem.
Ṣùgbọ́n chairman mi sọ kankan ń sìn pé next week wòlíì àgbà ní kíákíá tó máa bẹ̀rẹ̀ ń sìn. Tá a bá ṣe yẹn tán, ká wá ṣe ti màmá. So ẹ sọ kí gbogbo ayé gbọ́.
Orí ọ̀pọ̀ ni. Ẹ má lọ orí ọ̀pọ̀ ni. Sorry, jàre. Ló wá mú ẹ náà.
Chairman of Global Service Limited. On behalf of myself and my wife, Alhaja Khadija Adeola, the next trip for Woli Agba to France, I be responsible for that.
Please put your
Ìgbà tí ẹ gbọ́ pé wọ́n fún yín ní físà lọ sí France, báwo lẹ ṣe feel?
Well, mo fò fáyọ̀. Ọlọ́run mú ìlérí ṣẹ bọ̀ díẹ̀díẹ̀ ni. Ọlọ́run mú ìlérí ṣẹ díẹ̀díẹ̀ ni. Mo feel fulfilled. Mo feel pé God is in this. Ẹ̀bùn láti ọ̀dọ̀ Olúwa wá ni. Ọlọ́run mo ń dá ògo padà fún. Mo fi ògo fún Ọlọ́run. Ọlọ́run ló ní gbogbo ògo. Inú mi dùn torí pé mo rí ọwọ́ Ọlọ́run. Tọ́lọ́run bá jẹ́ dá sí ọ̀rọ̀ èèyàn, inú èèyàn máa ń dùn kọjá àlà. I cannot express how I feel today. Inú mi dùn gan, ṣùgbọ́n I just thank God. Gbogbo àwọn èèyàn tó wá sí IPM Live on Stage, gbogbo yín náà ni mò ń kí. Ẹ ṣé gan o, a dúpẹ́ o. A ní rí ìbànújẹ́. Ẹgbẹ́ náà gbé kalẹ̀ pé ká lè máa rẹ́rìn, ká lè máa yọ̀ ni. Lórúkọ Olúwa, àtẹ̀mí àtẹ̀yìn tẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́, a ní rí ìbànújẹ́ o.
Lẹ́yìn ayọ̀ nílé yín, ayọ̀ náà ló tún máa kàn. Lẹ́yìn tẹ́ bá tún rí ayọ̀, ayọ̀ lẹ́ tún máa rí. Lẹ́yìn tẹ́ bá tún rí ayọ̀ náà, ayọ̀ náà lẹ́ tún máa rí. Ẹ ní fi ọjọ́ kan rí ìbànújẹ́. Ẹ mo dúpẹ́ o, ẹ kú àdúró tí ẹ kú ìfẹ́. Ẹ Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀, kì í ṣe èèyàn. Inú mi jẹ́, mo jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o. Well, gẹ́gẹ́ bí Délé náà ṣe wà, bẹ́ẹ̀ ni mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tá à ń mú bọ̀ díẹ̀díẹ̀. Inú mi nítorí pé Délé jẹ́ ẹ̀kan nínú àwọn ọmọ mi tó jẹ́ wípé anytime tí ara èrè ìgbọràn náà ló ń jẹ àti ìfara ẹni jìn àti sìn sí iṣẹ́ tó ń ṣe. Inú mi dùn, orúkọ rẹ̀ gangan ni Ọlámídé Máyùngbẹ́ Ọládìméjì. Dé mímọ́ fún ní orúkọ Délé yẹn, ó jẹ́ wà everywhere pé Délé, Délé, Délé. Ọlọ́run ló ń darí ayé mi o. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo rí pé gbogbo ògo ló yẹ o bàbá. Ọlọ́run ló pé orí bẹ́ẹ̀, iṣẹ́ ọwọ́ mi kọ́. Ẹ bá fi mí ní bí 2 years, a year, 3 months, 5 months ago wípé tí mo mọ̀ pé mo máa ṣe tí mo ṣe torí event yìí, I plan ẹ̀ under 2 weeks. Láàrin 2 weeks ẹ̀ mo tún travel nù ẹ̀, so mi ò sí around for some time, so I plan ẹ̀ under one week. A jẹ́ rí bó ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lè ní ìpè wọn came, wọ́n jẹ́ wà fúnra wọn tó ní ìkẹtọ́ ní tiwa IPL Progress.
And then we say IPL progress, IPL progress, and IPL progress. So we call this cake in the name of the Father, of the Son, and of the Holy Spirit. IPL progress! IPL progress! IPL progress!
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ògo fún Ọlọ́run, fún ọmọ bàbá àti ẹ̀mí mímọ́. Ohun kan ni kéèyàn gbèrò nǹkan pé èèyàn fẹ́ ṣe nǹkan. Another thing ni pé kọ́lọ́run fààyè gbà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bó tiẹ̀ jẹ́ pé ìṣẹ́jú péréte tí a fi pílánì ìpàdé yìí, Ọlọ́run gba gbogbo ògo. A dúpẹ́ fún Ọlọ́run pé àwọn èèyàn wá, inú wọn dùn, ayọ̀ wọn kún. Ọlọ́run ò jẹ́ kí ìjàmbá kan ṣẹlẹ̀. Èmi àti wòlíì àgbà àti wà láti year 2005, ìgbà tí mo join ẹgbẹ́ Afásúlẹ̀, ó ti gan pa. Wòlíì àgbà jẹ́ àbúrò sí Afásúlẹ̀, so àtìgbà yẹn lèmi àti ẹ̀ ti wà. Àjọ máa ń ṣe nǹkan pọ̀. Ó like mi, èmi náà dẹ̀ like ẹ̀. Tí wòlíì àgbà bá ń ro nǹkan kan sì ti bá sùn nǹkan, ah, nǹkan kan báyìí ń ṣe mí, a sọ fún mi, ah, lóòótọ́ ni, báwo ló ṣe mọ̀? So èmi àti wọn ti wà láti 2005. Ìgbà tí gbogbo ẹ̀dá bẹ̀rẹ̀ ní ọdún tó kọjá, ó kọ́ pè mí náà ní pé Délé, mo dẹ̀ ro nǹkan kan, mo fẹ́ ká jọ ṣe báyìí. Á dẹ̀ bẹ̀rẹ̀ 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 bí eré. Ọlọ́run dẹ̀ gba gbogbo ògo.
Ẹ̀yin ènìyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajéwọlé Wòlíì Àgbà. Mo ń fi àsìkò yìí sọ fún yín wípé kẹ́ ẹ máa wo Kí la rí gbọ́ TV. Má gbé kúrò ńbẹ̀, jó wà níbẹ̀, jó máa lọ bẹ́ẹ̀, torí pé ní Kí la rí gbọ́, ò ní rírìkúrì, ò ní wòwòkuwò, ó rí bẹ́ẹ̀. Ẹ má play hip hop. Àwọn náà dà, àwọn tó àwọn gospel tó wà òkè àbí hip hop, máa wo hip hop lórí Kí la rí gbọ́ TV. Ó ṣé o, mo dúpẹ́ o. Ẹ kí ló wí? Àwọn olùkọ́ ń bá mi wí ní àbínú, ó dàbọ̀.
Ẹ bá fẹ́ gbọ́, ẹ máa wo Kí la rí gbọ́. Tẹ bá fẹ́ gbọ́, ẹ máa wo Kí la rí gbọ́. Tẹ bá fẹ́ gbọ́, kẹ máa wo Kí la rí gbọ́. Tẹ bá fẹ́ gbọ́, kẹ máa wo Kí la rí gbọ́.
Má gbé kúrò ńbẹ̀, Délé ló ń bá ẹ sọ̀rọ̀, ọmọ wòlíì àgbà.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wọ, ẹ máa fọ.
Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ fẹ́ wò.
Bàbá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kí la rí gbọ́ náà.
Ṣé ti gbọ́?
Kí lẹ gbọ́? Dèrèlè ló pariwo, ẹ̀yin tèmi, ó yá, ẹ máa gbé lọ.